Orí adé míì tún ti lọ o, orí adé míì tún ti dágbére fáyé. Kábíyèsí onípò kínní kan nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n mọ̀ tó ti lọ báwọn baba ńlá wọn. Bàbá ti dágbére fáyé o. Ta ni kábíyèsí wo, orí adé wo ló dágbére fáyé lọ́lọ́ báwọn baba ńlá rẹ̀? Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jáde, wọ́n ní kábíyèsí ọba Dr. Gabriel Adékúnlé Aromọláràn Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà òní wọ́n dágbére fáyé o. Wọ́n lọ báwọn baba ńlá wọn ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà yìí. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ bó ṣe fi yé wa, wọ́n ní kábíyèsí ọba Dr. Gabriel Adékúnlé Aromọláràn òní ó jẹ́ bíi kábíyèsí Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà ẹlẹ́ẹ̀kejìdínláàádọ́ta Ọwá Ọbọ̀kún nílẹ̀ Ìjẹ̀ṣà. Gẹ́gẹ́ bí àtúpalẹ̀ iṣẹ́ ìwádìí nínú ìtàn, gẹ́gẹ́ bí ó ṣe fi yé wa, wọ́n ní kábíyèsí ọba Dr. Gabriel Adékúnlé Aromọláràn ó ní ó jẹ́ pé ó bọ́ sórí ìtẹ́ lẹ́yìn tí kábíyèsí ọba Peter Adéníran Ọlátúnjí Agúnléjìká tí wọ́n dágbére fáyé, tí wọ́n lọ báwọn baba ńlá wọn ní ọdún 1981. Lẹ́yìn èyí tí ọba Peter Adéníran Ọlátúnjí Agúnléjìká tó dágbére fáyé lọ́dún 1981, òní kábíyèsí ọba Dr. Gabriel Adékúnlé Aromọláràn Ọwá Ọbọ̀kún òní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n bọ́ sórí ìtẹ́ àwọn baba ńlá wọn ní ogúnjọ́ oṣù kejì ọdún 1982. Àkọsílẹ̀ ìtàn nínú àtúpalẹ̀ ìtàn ó fi yé wa wípé ọdún 42, ìyẹn 42 years, ó ní ọba Dr. Adékúnlé Aromọláràn Ọwá Ọbọ̀kún ẹlẹ́ẹ̀kejìdínláàádọ́ta ó ní wọ́n lò lórí ìtẹ́ àwọn baba ńlá wọn kọlọ́jọ́ tó dé, kan tó jẹ́ pé ẹlẹ́dàá tó dá wọn, kan tó lọ darapọ̀ máwọn baba ńlá wọn ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà yìí. Àwa lọ sínú ìtàn, a lọ sínú àtúpalẹ̀ ìtàn láti mọ bá a ṣe bí bàbá ṣe lọ kékeré, bí bàbá ṣe ṣe kékeré wọn kó tó di wípé bàbá wa gorí ìtẹ́ ní ọdún 1982. Ẹ bá wa ká lọ, ẹ jẹ́ á tẹ̀síwájú ká lọ sínú àtúpalẹ̀ ìtàn ìgbésí ayé kábíyèsí ọba Dr. Gabriel Adékúnlé Aromọláràn Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà ẹlẹ́ẹ̀kejìdínláàádọ́ta, 48 Ọwá Ọbọ̀kún nílẹ̀ Ìjẹ̀ṣà. Gẹ́gẹ́ bí àtúpalẹ̀ iṣẹ́ ìwádìí bí ó ṣe fi yé wa, wọ́n jẹ́ ká mọ̀ wípé ọba Dr. Gabriel Adékúnlé Aromọláràn Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà ó ní wọ́n bí sínú ìdílé ọba ìlú Yọ̀mádé Aromọláràn àkọ́kọ́ ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 1937. Bó ni bàbá ṣe kàwé, bó ni wọ́n ṣe bẹ̀rẹ̀ iléèwé wọn, àtúpalẹ̀ ìtàn iṣẹ́ ìwádìí ó fi yé wa wípé kábíyèsí ọba Dr. Gabriel Adékúnlé Aromọláràn kejì Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà ó ní wọ́n bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọn ní Ọ̀tàpẹ̀tẹ̀ Methodist School nílẹ̀ Ìjẹ̀ṣà kó tó di wípé wọ́n wá tẹ̀síwájú, wọ́n tàtàpòrò nínú ẹ̀kọ́ wọn, wọ́n tẹ̀síwájú, wọ́n lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìyẹn Agbeni Methodist School tó wà ní Òkè Àdó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Kábíyèsí ọba Dr. Gabriel Adékúnlé Aromọláràn kejì Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà wọ́n lọ sí iléèwé girama ìyẹn Iléṣà Grammar School láàrin ọdún 1970 sí ọdún 1974 kó tó di pé bàbá tún wá tẹ̀síwájú o nínú ẹ̀kọ́ wọn. Wọ́n lọ kàwé láti gba ìwé ẹ̀rí dìgírì, wọ́n lọ síléèwé fásitì nílẹ̀ Ìbàdàn ìyẹn University of Ibadan. Wọ́n gba ìwé ẹ̀rí Nípa ìmọ̀ economics, wọ́n sì gba BSc degree jáde ní iléèwé fásitì nílẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú iṣẹ́ ìwádìí bó ṣe fi yé wa, ó jẹ́ ká mọ̀ wípé ní ọdún 1965 òun ni bàbá òun ni wọ́n gba postgraduate diploma nínú ìmọ̀ ẹ̀kọ́ public administration níléèwé fásitì Ilé-Ifẹ̀, kó tó di wípé bàbá tó wá gba ìwé ẹ̀rí master degree jáde nípa ìmọ̀ ìṣirò tó jẹmọ́ ti economics. Bàbá ò dúró nínú ẹ̀kọ́ wọn, bàbá tó tẹ̀síwájú, wọ́n gba PhD, ìyẹn doctorate, wọ́n gbà á nínú ìdàgbàsókè káràkátà, ìyẹn development economics, ní èyí tó jẹ́ pé gbajúmọ̀ gbajúgbajà ọ̀jọ̀gbọ́n nípa ètò ẹ̀kọ́ kan òun náà ló ṣe alámòójútó kábíyèsí ọba Dr. Gabriel Adékúnlé Aromọláràn kejì Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà nígbà tí wọ́n lọ fún PhD wọn nígbà náà lọ́hùn-ún, ìyẹn Professor Samson Ọlájùwọ̀n Kòkúmọ́ Ọláyídé jẹ́ bíi supervisor bàbá nígbà tí wọ́n gba PhD wọn nígbà náà. Bàbá ṣiṣẹ́ lóríṣiríṣi àwọn iléeṣẹ́ tó lóko dáadáa kó tó di wípé ìpè dé o, wípé kí kábíyèsí ọba Dr. Gabriel Adékúnlé Aromọláràn Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà kó tó di wípé ìpè dé wípé kán máa bọ̀ lórí ìtẹ́ àwọn baba ńlá wọn láti wá rólé àwọn baba ńlá wọn gẹ́gẹ́ bí ọba Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà ní inú ọdún 1982. Lẹ́yìn gbogbo ètò tí wọ́n ṣe lọ́tùn àti gbogbo ètò tí wọ́n ṣe lósì, tí wọ́n sì tẹ̀ táwọn afọbajẹ nílẹ̀ Ìjẹ̀ṣà, tí wọ́n tẹ̀lé àwọn ìlànà àti ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ tí wọ́n gbà láti yan ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà. Kábíyèsí ọba Dr. Gabriel Adékúnlé Aromọláràn wọ́n gorí ìtẹ́ o, wọ́n gorí àpèrè bàbá wọn gẹ́gẹ́ bí Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà ẹlẹ́ẹ̀kejìdínláàádọ́ta nílẹ̀ Ìjẹ̀ṣà ní ogúnjọ́ oṣù kejì ọdún 1942. Orí ìtẹ́ ni bàbá wà gẹ́gẹ́ bí ọba Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà kó tó di wípé ọlọ́jọ́ dé o, kó tó di wípé bàbá lọ jẹ́ pé àwọn baba ńlá wọn, kó tó di wípé bàbá lọ jẹ́ pé ẹlẹ́dàá tó dá wọn ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà yìí. Ṣẹ̀rí wípé ìtàn ní tán o, ìtàn ní gbàgbé. Ẹ jẹ́ ká gbáyé ká ṣayé rè o, torí pé ìtàn là ń kọ.